A kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Guru Ìbítáyọ̀ Joshua. Ètò yín, ètò wa, ètò Ìmọ̀lóláyé, mo ti dé ní wákàtí àtọ̀wọ̀ yìí. Mo dẹ̀ ti fi àsìkò yìí kí Honourable Lẹ́kùtì wípé wọ́n kú palẹ̀mọ́ ọdún, ọdún àyàbò fún gbogbo wa. Lénìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí Portable ọmọ Ọlálọ́mí, ètí gbogbo àtàmọ̀ bẹ́ẹ̀ ni mo wó tí a mọ orúkọ rẹ̀ sí Portable, ní kí mọ̀ sí Portable gẹ́gẹ́ bí a ti mọ̀ nípa ẹ̀. A bí ìránṣẹ́ yìí ní March 12, 1994 ní a bí ìránṣẹ́ yìí, according to network ohun tí a rí ní àríkọsílẹ̀ ní ìgbà rẹ̀. Tí ẹ bá wò dáadáa, March 2 mo pè lẹ́ẹ̀kan, 12 mo pè lẹ́ẹ̀kan, èyí tí ó ń túmọ̀ sí wípé personal year 7 ní ìránṣẹ́ ń lò ní ọdún yìí. Bí ṣe ló personal year 7 yìí, ní àkọ́kọ́, ohun tó ń ṣe tẹ́lẹ̀ tó ń fi ń gba iyì, ó ṣeé ṣe kó ṣe irú nǹkan bẹ́ẹ̀, kó má gba iyì ní orí rẹ̀ mọ́, nítorí pé 7 á disappoint ẹ tí ò bá kíyèsí ara, tí ò bá lulẹ̀ fún un, tí ó bá ṣe falàfòrò pẹ̀lú rẹ̀, pẹ̀lú ògo títọ́ Ọlọ́run, ohun tó lérò pé ó lè padà bá nínú ìrìnàjò 7. Ìyẹn ò túmọ̀ sí pé àbọ́lọ́run ti gbàgbé èèyàn ni, ẹni yẹn ló kọjá ààyè rẹ̀. Fún àpẹẹrẹ, bí irú ti ìránṣẹ́ yẹn sìn tí a ń sọ ní ipa rẹ̀, ìyẹn Portable yìí, ohun tó gbé ìránṣẹ́ ìṣubú kò ju wípé ó mọ̀ ju ara rẹ̀ lọ, ó dẹ̀ gbẹ́kẹ̀lé oògùn ju Ọlọ́run lọ, tó dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú àwọn nǹkan tóun ń ṣe àti babaláwo òun, kò sí nǹkan tí òun ṣe tóun lè mú jẹ, nítorí pé ó ti mú jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́yìn. Ilé ẹ̀kọ́ yìí wọ́nu iṣẹ́ sẹ́yìn nìyẹn. Tí a bá dẹ̀ sì wò ó, ìránṣẹ́kùnrin yìí náà, ètí orúkọ ẹ̀ ń ṣe Carter Efe yìí, wọ́n tó ṣe Carter Efe, wọ́n bí wọn ní September, wọ́n bí wọn ní September kínní wọ́n bí òun gbogbo tí ní tọlọ́run. September 29 wọ́n bí òun, September 29. Pẹ̀lú ògo Ọlọ́run, ó jẹ́ pé 3 ni ìránṣẹ́ ń lò ní ọdún yìí. 3 yẹn sọ nípa àrùn positive or negative, bí èèyàn máa ṣe pé ara ẹ̀ sí ni. Ohun tó ń jẹ́ kí ìránṣẹ́ yìí kó gbígbá orókè kò ju nọ́mbà tí ìránṣẹ́ ìfàbẹ́ lọ́dún yìí lọ, kò ju nọ́mbà yẹn lọ, nítorí pé ó lò ó bó ti yẹ, ó dẹ̀ nọ́mbà náà dẹ̀ gbé, ló fi já sí pé Carter Efe yìí, 3 ló ń lọ́dún yìí. 3 dẹ̀ ń sọ nípa ariwo. Pẹ̀lú ògo Ọlọ́run ló fi já ewé olúborí nínú ìrìn àjò náà. Ojú ẹ̀ rí o, ojú ẹ̀ rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ohun tí ó ń fẹ́ ó tó lọ́wọ́, ó sì tún ní ẹnu bí gẹ́gẹ́ bí àtìgbọ́ Wọ́n bí ìránṣẹ́ ní September 29 year 2001 ọ̀gbọ́n bí ìránṣẹ́ yìí pẹ̀lú ògo tí ń jẹ́ ti Ọlọ́run lórí ìránṣẹ́ yìí. Ó túmọ̀ sí pé bí ó ṣe ń lo 3 ní ọdún yìí, ó support ìrìn àjò rẹ̀, ó fi jẹ́ pé ó padà já ewé olúborí at the end of the day nínú ìrìn àjò náà. Tó ń túmọ̀ sí pé kì í ṣe pé àwọn tó ń lo personal year 7 kì í ṣe kò dáa o, ṣùgbọ́n ohun tí mò ń pè wá sí àkíyèsí ni pé 7 nígbà míì ẹ̀wẹ̀ tó bá já ẹ kulẹ̀ nínú ìrìn àjò rẹ̀, á jẹ́ pé ó ti ṣe ju ara ẹ̀ lọ. 7 dẹ̀ fẹ́ ariwo, jẹ́jẹ́ ni ọmọ èkó ń lọ ní ọ̀rọ̀ 7. Tó bá ní pé kó pariwo, kó ọ̀gọ̀, kó ní kó wọ̀gọ̀, kó tún èrò ara ẹ̀ wá pé kì í ṣe àsìkò yìí ló yẹ ariwo. Ló yẹ falàfolò láti máa ṣe bí ṣe pé kí èèyàn gbọ́, kí èèyàn mú rírùn, kí èèyàn fi orí ara ẹ̀ pamọ́ ní àsìkò yìí ni òun ni 7 ní ipa rẹ̀, kó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àánú èyí tí a mọ̀ sí sàárà ṣíṣe bóun jẹ́ ti Ọlọ́run. Àlàjá ojú ò lè rí bí bóun jẹ́ ti Ọlọ́run. Lórí ìrìnàjò ìránṣẹ́ yìí sìn, ẹ wo bí 7 ṣe dábìrà fún Portable, ẹ wo bí 3 ṣe dábìrà fún Carter Efe, tó túmọ̀ sí pé bí 7 ṣe ní agbára tiẹ̀ tó ń lò, bẹ́ẹ̀ náà ni 3 náà ní agbára tiẹ̀ náà tí ó ń lò. Kò sí nọ́mbà tí ò kì í vibrate nínú ìrìnàjò ẹ̀dá. Wá kò sí ọwọ́ ẹ̀dá náà bí ó bá ṣe manage àwọn nọ́mbà yẹn sí ni ó ṣe máa rọ̀ lọ́rùn tó nínú ìrìn àjò náà. Tó bí àárín ṣe jẹ́ bó ṣe lọ ní eléyìí, ibi ni máa fi àdàgbà ètò tòní tì sí. Orúkọ mi kò yí padà. Tí ẹ bá fẹ́ pè mí, nọ́mbà mi lẹ́ ń wò tó ń lọ ní fọ́n ní ìsàlẹ̀ yìí, ẹ ṣetán láti pè mí sí orí rẹ̀. Bákan náà, tí a bá fẹ́ ṣe ìnáwó, ẹ pè mí, ń dá yín lóhùn. Àwọn ọjọ́ tí ó dáa láti ṣe nǹkan tí a fẹ́ ṣe nínú ìrìn àjò náà. Èmi ni ọmọ epo lápá òkú, bẹ́ẹ̀ ni ọmọ bíbí odò epo fíà Ìjẹ̀bú Òde ni èmi. Ẹ kú ìpalẹ̀mọ́ ọdún iléyá. Kí náà tẹ̀ pé náà di kí náà pé wọ́n ní pé on the 27 ní iléyá ti ọdọọdún yìí. Tó ayọ̀ àti àlàáfíà láti ṣe ọdún náà pẹ̀lú ògo títí Ọlọ́run. Àtèmi àtirẹ, wọn ní fi ẹnikẹ́ni ṣe àwátì ní àárín wa. Ó dìgbà kan náà, ire o.